Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó dẹ̀ ríṣẹ́ immediately tó wà ókè gan. Wọ́n ti fẹ́ra wọn láti youth, wọ́n ti fẹ́ra wọn. Mi mọ̀ bọ́ ṣàṣe pàdé ṣáà, I don't know, mi mọ̀. But ọmọ yẹn, lady ọ̀rẹ́ mi yẹn, kò mọ bàbá boy yẹn mọ́ ìyá ẹ̀, torí àwọn àlè ìyá ẹ̀, ó máa lè àwọn ìyá ẹ̀, ó máa lè ìyá ẹ̀ dáadáa, ó máa ń mọ àwọn àlè ìyá ẹ̀ dáadáa, bọ̀ kò mọ bàbá yìí pé ìyá òun bá sùn. Ńgbà wá yá, meanwhile, iṣẹ́ wa rí ìyàwó ilé máa yẹn, ìyàwó ilé bàbá ọkọ ọmọ ẹ̀ yẹn, ó mọ̀ pé ọkọ òun fẹ́ ìyá ọ̀rẹ́ mi yẹn lálẹ́, ó mọ̀. Ó máa ń lọ ilé wọn, á ṣe ìgbà tó wá náà fẹ́ wá ṣe proper kinní, tó wá júwe fúnra wọn, wọn àti amúdéètì àti kódà àwa ọ̀rẹ́ àti máṣọ ọ̀rẹ́ mi kan pè ní Stella, aṣáàpọ̀ Kẹ́mi méjì lọ̀rẹ́ mi tí mo ní, aṣáàpọ̀ gan, àti ń ṣe preparation. A lọ secretariat school kan ní Bank Road ní Alágbàká, secretariat study tó wà ń bẹ̀, ibẹ̀ la ti lọ, a lọ ṣe shorthand, a lọ kọ́ secretariat ńgbà yẹn. Gbogbo àti máṣọ àti ń ṣe gbogbo àti ń ṣe pẹpẹrẹsì pé a fẹ́ ṣe introduction láyé ìgbà yẹn, kẹ́ lè mọ̀ kan tí mò ń sọ yìí. Bí wọ́n ṣe wá sọ̀rọ̀ kanra nìyẹn. Ọ̀rẹ́ mi ò mọ bọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mi ò sí bẹ̀ bọ̀. Ọ̀rẹ́ mi kò dédé gbàtà kan wá sọ pé àáfà Kẹ́mi Kẹ́mọ́ àáfà báwo ni wọ́n ní òun ṣètò introduction mọ́. Mo ní kí ló dé? Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Kí ló ṣẹlẹ̀? Ó bá ní bàbá ọkọ òun ní òun ò lè fẹ́ ọmọ òun, ìyá ọkọ náà yarí pé òun ò lè fẹ́ ọmọ òun. Ó ní kí ló dé? Ó wá ní màtá máa sọ̀rọ̀ pé bàbá kan sọ pé kò ṣáà lè fẹ́ ṣáà, máa sọ pé kí ló ṣàṣẹlẹ̀, pé kíní kò tó òun ò mọ̀ mọ́, òun ò mọ̀ mọ́ mi rárá. Wọ́n ní gbogbo àlè mọ́ mi ò mọ̀, ò mọ̀ máa òun lòun ò mọ̀. Ó ká pé òun mọ̀ ni, ó lóun àti sá fọ́mọ ẹ̀ ti pẹ́, ó lóun ò mọ̀. Mo wá ní kí wọ́n ṣàwáyá, ó ní wọ́n yarí, òun náà sọ pé nǹkan tí ìyá òun ṣe lòun á ṣe, pé sóun ò lè gbà. Ọkùnrin tó jẹ́ pé wọ́n jọjọ ń ṣe ni tí mo fẹ́ fàyọ fún yín nìyẹn o. Dá bàbá ọkọ ọ̀rẹ́ mi yẹn, fiancé ọ̀rẹ́ mi yẹn àti ìyá ọ̀rẹ́ mi yẹn, wọ́n jọ ń ṣe àgbèrè yẹn papọ̀ ní o. Ṣùgbọ́n ọkọ yẹn sọ wípé, bàbá yẹn sọ pé òun ò lè gbà kọ́mọ òun ọkùnrin kó fẹ́ ọmọ àlè òun yẹn, pé torí nǹkan tí ìyá ẹ̀ ń ṣe ni ọmọ ní ìyàwó èyí ọ̀rẹ́ mi yẹn á máa ṣe nílé ọmọ òun, so òun ò lè gbà. Àwọn ọkùnrin ò lè gbà á, ṣùgbọ́n wọ́n á fi lọ̀ ẹ́. Gbajúmọ̀ kan lákùrẹ́ ni máa yìí, gbajúmọ̀ kan lákùrẹ́ ni. Kẹ́yìn náà kẹ́ ẹ wò ó, gbajúmọ̀ kan lákùrẹ́ tó ní owó nígbà tí ìyá ọ̀rẹ́ mi yẹn ń gbádùn ẹ̀, ó ń kówó fún dáadáa, ó ń ṣe àyò dádì, ó ń ṣe àyò bàbá àlàyé, ó ń rèèní, wọ́n jọ ń lọ patí, wọ́n jọ ń mu oríṣiríṣi, wọ́n jọ ń sùn sọ́tẹ́ẹ̀lì, wọ́n jọ ń mutí, wọ́n jọ ń jẹ pẹpẹ súùpù ni. Ṣùgbọ́n nígbà tó wá di pé ọmọ àwọn méjèèjì fẹ́ fẹ́ra wọn, bàbá yarí, ó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó lóun ò lè gbà kọ́mọ òun ọkùnrin kó fẹ́ rárá. Ọlọ́mọ òun ọkùnrin ò mọ nǹkan kan, ó ní kò dá, ó ní sọ, ó lóun ò fẹ́ kó kí kọ́mọ òun kó lọ fẹ́ rú ọmọ àlè òun yẹn. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí fúnṣọ àwọn lédì yẹn ti bó ṣe bright tó, ọkọ ọ̀rẹ́ mi yẹn, fiancé ẹ̀ yẹn, kò sí Nàìjíríà mọ́, US ló wà o. Wà látàlá yìí, bọ́bọ́ yẹn kọ́ hòtẹ́ẹ̀lì kan sí Àkúrẹ́, hòtẹ́ẹ̀lì yẹn làmìlaka ní Alágbàká, ó heavy. So tí àwọn kan bá ń kọ́ yín pé tẹ́ ẹ̀ bá ti lálè kún àlè nílé ọkọ yín, gbà ọkọ yín ò lè balẹ̀, ẹ lè gbádùn, don't listen to them o. Wọ́n fẹ́ kẹ́ ẹ gbayé ọmọ yín máa yé ni o. Ṣé wàá rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń bára wa lò pọ̀ yìí, à ń ṣe dádì àmọ́ mi, à ń bímọ, à ń dó àwa, à ń ṣe yìí, ṣe rí èrè ẹ̀ nílé ọkọ òun lọmọ wa? Tọmọ wa bá yàn tó yanjú, tọkàn ọmọ wa bá balẹ̀, tọmọ wa bá mú wa proud, tó rí léèbi lóbìnrin, ilé obìnrin tó rí léèbi wọ̀, tókùnrin rí iṣẹ́ eré, tó dẹ̀ rí ìyàwó gidi fẹ́, tóbìnrin wa náà níṣẹ́ àyè dání, tínú wa ń dùn. Ṣé wàá rà àwọn bàbá tó ti ṣe tó ṣorí burúkú lọ, tó ń fẹ́ ṣíṣe ìyàwó kiri yẹn, wọ́n máa wá padà máa pè é ní my dear. Wàá wá padà réènì, wàá padà máa gbádùn, wàá padà enjoy ọkọ ẹ lọ́jọ́ alẹ́. Lóòótọ́, ó lè má dàbí bí bó ṣe wà active tẹ́lẹ̀, ṣùgbọ́n wàá jèrè ẹ̀ lórí ọmọ ẹ.
Wàá jẹ èrè ẹ̀ lórí ọmọ yẹn. Ìgbéyàwó ni mò ń sọ̀rọ̀ lé lórí yẹn o, marriage. Wàá jẹ èrè ẹ̀ lórí ọmọ ẹ. Orí ọmọ ẹ ló máa ti rí èrè ẹ̀ jẹ. Kì í ṣe pé lóòótọ́ o lè má jẹ́ nísìnyí, torí tó o bá farabalẹ̀ dáadáa, tó o bá wọn ní ọkọ kan òkun kan bọ́ọ̀dù, tó o bá wọn yàlè, tó o yálé ọkùnrin kan sódì ọkùnrin kan, tó o bímọ kiri, ṣé ń gbọ́ mi? Tó o bímọ kiri, tó o dúró sójú kan, tó jẹ́ kọ́lọ́run gbàdúrà ẹ̀, tọ́kọ ẹ̀ ò bá ti nà ẹ́ o. Ọkùnrin tó bá nà yàn, ẹjọ́ ọkùnrin téèyàn sá fún ni kó má lọ lùyàn pa o. Àwọn ọkùnrin ẹ̀yin náà tó bá fẹ́, mo máa ń sọ fún àwọn youth, àwọn youth tó sọ̀rọ̀ àdìmú, mo máa ń sọ fún wọn. Mo ní girls, mo bímọ obìnrin, mo ní girls, mo máa sọ fún wọn, ọkùnrin, obìnrin, ọmọ tó bá fẹ́, tó bá di pé orí ẹ̀ ti ń ran kókó, kẹ̀ ń ran kókó lórí, orí rẹ̀ yọ̀ lálàáfíà, ọpọlọ rẹ̀ yọ̀ lálàáfíà. Mo máa sọ fáwọn ọmọ mi, kọkùnrin bá tòsí rẹ, kí orí rẹ̀ ran ṣá, kó gbé dàda sórí, àbí kì í ṣòkòtò rẹ̀ ní bẹ̀bẹ̀rẹ̀ dín, kó ságì, làákàyè ẹ̀ kò lè pé dáadáa, kò lè reason well. Wèrè ló máa yàn. Má jẹ́ kí wèrè lọ lù ẹ́ wálé o. Ẹja wà, èlùbọ́ wà, dáa fún yín. Ìsìta Jímọ̀ ọmọ kẹ́ jíńjà wà, flusher wà. Mo máa ń sọ fún àwọn ọmọ mi pé wọ́n má fẹ́ ọkùnrin tó rí ẹran ṣà. Ọkùnrin tó bá máa fẹ́, máa wo ìwà ẹ̀. Bóyá ọjọ́ kan ṣe kan tó bínú, tó sọ pé, "Are you mad?" Wo lẹ́yìn "Are you mad?", ìgbà tí ló máa kan o. Ọkùnrin tó bá ti lè sọ fún obìnrin pé, "Are you mad?", sórí ẹ̀ ò pé ni, lẹ́yìn sórí ẹ̀ ò pé, ìgbà tí ló máa tẹ̀lé. Tètè mọ̀ lọ́kùn ẹ̀ pé ọkùnrin tó bá sọ pé sórí ẹ̀ ò pé, tó ò ṣe tó sọ pé, "Ah baby, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀? Nǹkan tó dẹ̀ ṣe, mi ò like ẹ o," kí wọn náà ní má bínú. Bọ́ ọkùnrin tó bá ti bọ̀bọ́ tó bá ti pàdé ẹ̀, tó sọ fún ẹ pé sórí ẹ̀ ò pé ni, Are you mad?" tó bá ẹ sọ, wo tètè mẹ́sẹ̀ ẹ fẹ́, ìgbà tí ló máa padà tẹ̀lé. So mo ti máa ń sọ fún àwọn mi, máa ń sọ fún owó, jẹ́ kí n mọ ọ̀rẹ́ ẹ, let me know your friend, jẹ́ n súnmọ́, jẹ́ n rí ìdí ẹ̀, jẹ́ n mọ̀ wáyé pé lè tí wàá dúró tì náà, lè tí wàá dúró àwọn àlelé, jẹ́ kó mọ̀ ń lọ. Ṣùgbọ́n tókùnrin ò bá ti fi nínà kún ọ̀rọ̀, táyé pé bí a kò fún ẹ lówó ni, my dear, ẹ gbáṣẹ́ mọ́wọ́ yẹn lọ, wáṣẹ́ kúṣẹ́ ọwọ́ yín o. Ọkùnrin tó bá yàn tọmọ báyìí ò fi bẹ́ẹ̀ pọ̀. Ẹ wá kẹ́kúṣẹ́ ọwọ́ yín. Táwọn ọmọ yín bá dá lọ́jọ́ alẹ́, ìgbà ilẹ̀ tó jẹ́ ìyàwó rere ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ. Tókùnrin ò bá ti nà ẹ́, tí ò fi lílù kún, ọkọ mi ò lè tàtẹ̀kanlẹ̀ dáadáa lóòótọ́. Ọkọ tó bá lóò fẹ́ ẹni tí ò tàtẹ̀kanlẹ̀ dáadáa, tó bá lọ fẹ́ ẹni tó ní rọ́ọ̀dù lẹ́yìn nídìí, tó bá tún padà sí, tó bá tún dá ìfùrọ̀ ẹ mọ́ nàmúṣú ẹ, ta la máa kẹ́lẹ́ bọ́ tọ́, ta ní ìdí à máa jò? Torí àwọn kan wà, àwọn oní advice sọnù, pọ́nrán tó dáa, oko ńlá, oko ràbàtì, oko jọ̀yìnjọ̀yìn, oko orí èèyàn, oko ìtàn. Tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá sọ pé òkè ọkọ ẹ ò lè tàtẹ̀kanlẹ̀, àbí ọkọ ẹ kéré tó fi lẹ̀, tó wá lọ pàdé oko onírọ̀dù tó wá dó ẹ, tó dó ìnàmúṣú ẹ papọ̀ mọ́ fùrọ̀ ẹ, tó wá bẹ̀rẹ̀ sí ní do omi lábẹ́ dọ́, ta ló máa kẹ́lẹ́bọ̀ tọ̀ ẹ̀? Ta ló máa di ìyá ẹ̀? Ta ló máa lo pampers nínú wọ ẹ̀ àtọkọ tó ní pọ́nrán? O ṣe dúró síbi tó kò yín ò ti kéré, kó máa manage ẹ̀, kẹ́ máa ṣe, ẹ kọ́kọ́ máa ṣe foul play, ṣe foreplay náà pé ẹ kọ́kọ́ ṣe foreplay dáadáa, kó ìwọ gan fúnra ẹ̀ gan kó o ti come dáadáa, kó wá jẹ́ kó kí nǹkan tó fẹ́ kì sí kó dìde, kó clean up, kó máa gbàdúrà sọ́mọ ẹ. Òkó kan wí sí ọwọ́ ètò bí kàn yín kó yin nù, kàn wí èdè dáadáa kàn yín kó yin nù jọ́, torí Ọlọ́run kò bá yín nù, kò bá yá bọ́ ní rọ̀dù pàdé kàn bọ́ wá ṣàbàrí kàn ló olóko ńlá, kó múnà mùsù rẹ kó dapọ̀ mọ́ fùrọ̀ rẹ, kò bẹ̀rẹ̀ sí ní domi lábẹ́. Àwọn tí wọ́n advice ẹ̀, wọ́n wà nílé tiwọn, ìwọ ni wàá máa domi lábẹ́. Wá wá di pé kó o jòkó jẹun ọmọ òní ilé mọ́. Ọmọ adìwọ́n mi, ẹ̀ má wọrí, ẹ̀ má bọ́dà, máa wá nǹkan ránṣẹ́.
Ẹ má wá torí pé òun rùn, torí pé ìdí ẹ̀ ń dò òórùn. Ọmọ á ní kó múlẹ̀ ẹ lọ́wọ́, kó má bọ́dà. My dear women, my fellow women, bí àṣà patient Jonathan, my fellow women, chai, there is God o, there is God o, lórí pọ́nrán ńlá o, there is God o, there is God o, chai. À ń bá yín sọ báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọ̀ yín létí o. Ẹ má lọ mọ̀ sí platform ẹ ò grow tí ò ṣèrò bẹ́ẹ̀ yìí o. Ẹ gé ọ̀rọ̀ mi, ẹ ju káàkiri o. Ẹ jẹ́ kán mọ̀ pé ihun tó wà lẹ́yìn ọ̀fà oko ńlá ojú èje lọ o. Ẹ má lọ máa jomi lábẹ́ lọ́jọ́ alẹ́ tó yẹ kẹ́ ẹ máa farabalẹ̀ jẹ́ ọmọ yín, kẹ́ jòkó sí pálọ̀ ọmọ yín, kẹ́ ẹ kẹ̀kẹ̀kẹ̀ kọ́ ọmọ yín gbé yín lọ lóyìnbó, kọ́ ọmọ yín nínú ọmọ mi. Ẹ jókòó sí Nàìjíríà, má worry, má fowó ránṣẹ́ sí yín. Tó yẹ kọ́ ní kó wá ṣe summer, kọ́ ní kó jókòó sí Nàìjíríà, á dá fún mi lọ́lá lọ́la. Jọmọ gbọ́ pé mọ́mọ́dà wọn wà lọ́dọ̀ wọn, orí mi wú ni. Mo dorí mu méjèèjì báyìí, ẹlẹ́dàá mi jẹ́ mi jẹun mọ̀, jẹ́ mi jẹun mọ̀, bẹ́ẹ̀ yẹn ṣe jẹun mọ̀. Wọ́n máa pè báyìí, màmá yẹn máa sọ báyìí, bá mi ra nǹkan báyìí, má bá mi ra ilé, bá mi ra ilé. Màmá yẹn ń yọ̀ ni, màmá yẹn ń gbádùn ọmọ ni. Ohun tó bá yẹ pé ìyá tí díẹ̀ ń jò ní tí ò tọ́jú àwọn ọmọ ẹ̀, gbogbo àwọn ẹ̀ pátá ló wà nílùú òyìnbó, kò sí kankan tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀. Ká ní pé ìyá yẹn ò jẹun ọmọ, ká ní pé ìyá yẹn lo ayé ẹ̀ nílòkulò ni, kò ní lè wá sílùú òyìnbó ní US kó wá jẹun ọmọ, kò ní lè wá jẹ́ ń bẹ̀. Àwọn ọmọ yẹn gan wọ́n máa fohùn gbé mọ́lú ẹ̀bí tó wà ní pé ẹ dúró síbi tẹ́ ẹ wà mà á fi kan ránṣẹ́ sí yín. Ṣùgbọ́n ìyá tí mò ń sọ, ìyá godmother mi, àwọn ọmọ ẹ máa ń dùn kiri ni, wọ́n máa ń dùn gbà mọ́ra wọn lọ́wọ́ ni. Ọ̀dọ̀ mi ni wọ́n tún ń bọ̀ lẹ́ni, ọ̀dọ̀ mi ni wọ́n bá lóṣù 3 bí lóṣù 4 bí ó ń lọ sí àwọn ó dẹ̀ ń gbádùn ni. Ìyá mi ò péré ẹ níbi wàá jẹ ọmọ kalẹ̀, kò ní kóró mọ́ ẹ lẹ́nu. Àwọn ọmọ gan tó ń tọ́jú ẹ̀gá, àwọn náà jẹ ọmọ. Àwọn irú ayé téèyàn kéèyàn máa jẹ nìyẹn. Àwọn irú ayé tó yẹ kéèyàn máa jẹ lọ́jọ́ alẹ́ nìyẹn. Àwọn ìgbádùn èrè ilé ọkọ, tó bá fẹ́ jèrè ilé ọkọ, ọmọ orí ọmọ náà ti ń jẹ. Èèyàn kì í jèrè ilé ọkọ lọ́dọ̀ ọkọ. Orí ọmọ ẹ tó bá dá, orí ẹ ni wàá ti jẹ́, tó bá ti farabalẹ̀ tó tọ́mọ. Àwọn tí wọ́n ṣe number three wife nílé ọkọ, orí marriage náà mo ṣì wà o. Àwọn tí wọ́n ṣe number three wife nílé ọkọ, mo fẹ́ fèèyàn kan ṣe example. Mi àdárò má dárúkọ rẹ̀, àmọ́ ni ludo mi àdárúkọ rẹ̀. Mọ̀mọ́ ni ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin, bàbá mẹ́ta ló bí. Last wife, last husband ẹ̀ ló bí méjì síbẹ̀. Ọmọ mẹ́rin, bàbá mẹ́ta òun ló bí, òun ló fẹ́. Ẹ̀yin oní motivational speaker, ẹ súnmọ́ bí o. Ẹ̀yin máa mọ̀kọ́ dó dáadáa, mọ̀kọ́ gbà dáadáa, ṣèké ọkọ, jẹ́kẹ́mi ọkọ̀ ogun, fẹ́ ìyàwó mẹ́ta mẹ́rin, kọ́kọ́ ẹ̀ kọ́kẹ́mi ẹ̀ bá lè gùn. Ẹ̀yin tẹ́ ẹ da ilé onílé rú, tẹ́ ẹ lọ gbéra yín sílé onílé, tẹ́ ẹ lọ ń ṣe pepper dem, tẹ́ ẹ lọ ń impress, tẹ́ ẹ lọ ń impress, tẹ́ ẹ lọ ń confuse, tẹ́ ẹ lọ ń ṣe competition lọ́dọ̀ ọkọ ọlọ́kọ. Ẹ wá gbọ́. Bàbá tó dẹ̀ fẹ́ yìí, ìyàwó mẹ́ta náà ló fẹ́. Ìyàwó àkọ́kọ́ bí ọmọ mẹ́rin, màmá yẹn bí ọmọ mẹ́rin, màmá yẹn ti dàgbà. Màmá yẹn náà báyìí, US náà wà. Màmá yẹn máa ń ru igi, máa sọ̀rọ̀ jù, ọmọ òdò wa mọ̀. Màmá òun ti màmá àkọ́fẹ́ yẹn, nígbà tí bàbá yẹn fẹ́ ìyàwó kejì lé, kò sọ̀rọ̀. Ọmọ mẹ́rin ló bí. Wọ́n fẹ́ ìyàwó kẹta lé, ìyàwó kẹta yẹn ló wá ní kó kí gbogbo wọn kó àwọn méjèèjì kó fò kó nìṣó ni. Òun ló control lé. Òun láwọn tó bá ti mú ṣubọ lọ, àwọn ìyàwó méjì tó kù náà lọ oko tá mú ṣubọ. Òun lá ṣe tá ṣe ọbẹ̀ ọkọ tó ń jọ ń sùn sínú ilé, tó ń jọ ń ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ mọ́ mi kìíní kan. Ó ṣàbímọ méjì, ó yọ ọmọ méjì dólẹ̀. Ó dẹ̀ ti bímọ mẹ́ta, ó ti bímọ méjì sílẹ̀ bàbá méjì tẹ́lẹ̀ kó tó wá fẹ́ bàbá ilé yìí. Bàbá yìí ní ọkọ kẹta ẹ̀, ó dẹ̀ bímọ méjì síbẹ̀. Ṣé ẹ àwọn méjèèjì tó kọ́kọ́ fẹ́ yẹn, ọ̀dọ̀ ẹnìkan ni wọ́n bímọ tí bàbá yẹn kọ́kọ́ bímọ tó fẹ́ yẹn, ọ̀dọ̀ ẹ̀ ní. Ìyá àkọ́kọ́ yẹn kò tiẹ̀ ní, kò sí nǹkan kan rárá. Màmá yẹn ru igi ru igi orí ẹ̀, ẹ mọ̀ kórí èèyàn yọ òṣùká, Orí ẹ̀ ṣẹ́ léra wọlé. Màmá ti wà ní US báyìí, ó ti ju, màmá yẹn ti wà ní US báyìí, á ti fẹ́ máa lọ bí 15 years tó ti wà ní US, tó ń jẹ ọmọ dókítà lọ́mọ ẹ̀, dókítà ní US. Ó ti ní, ó ti, ọmọ ẹ̀ ti ní owó kú dànù. Orí ìyá yẹn, ìgbà tí màmá yẹn máa ń rugi, wọ́n pe bí oko yẹn ń bá dárúkọ ẹ̀ lè mọ́ ẹ̀yìn tẹ́wà ní online. Oko yẹn jìnnà bí, ó jìnnà bí, ó dàbí láàrin Èkó yẹn. Àwọn tó bá wà lẹ́kọ̀ọ́, mo fẹ́ júwe bó ṣe máa wà. Ó dàbí oko yẹn dàbí Ọjọ́ta sí Ìkọ̀tún, Ìkọ̀tún Ègbè. Ó dàbí Ọjọ́ta sí Ìkọ̀tún Ègbè. Ìyá yẹn máa fi orí tí ìyá yẹn bá ti kọ́kọ́ lọ bá ọkọ ẹ̀ roko iṣu, tó bá roko iṣu, ìgbà tó bá tó máa lọ, ó ní ìgbà tí ìyá yẹn wá travel, mo ìgbà tí ìyá yẹn wá kù díẹ̀ kó travel, tọ́mọ ẹ ti ń dá ni mo tó ṣe ẹ̀ mọ́ bọ̀. Grandma mi ló sọ story yẹn fún mi. Ìgbà tí ìyá yẹn ti wá, tó bá ti bá ọkọ ẹ̀ roko oṣù tán, á ṣẹ̀ wá lọ sínú oko, inú ẹ̀gàn, á lọ má dá, á wá la, á wá ṣẹ́gi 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 igi yẹn la, á rin. Ó ní ó máa rin ẹ̀rẹ̀ mẹ́rin láti irú Ọjọ́ta yẹn sí Ìkọ̀tún. Á fi orí, á rìn lọ bọ̀ lẹ́ẹ̀mẹ́rin, á fi orí ru igi lẹ́ẹ̀mẹ́rin wá sí gbòòrò, á tà á. Òun ló máa fi sanwó school àwọn ọmọ ẹ̀. Igi yẹn àti gàrí, òun ló fi tọ́ ọmọ ẹ̀ lọ sí lọ fi ṣe doctor, ló fi lọ fi school of medicine, tọ́mọ yẹn fi wá jẹ visa tó wá lọ sí US. Ìyá yẹn ti wà ní US, ó ti ju 15 years lọ. Tẹ bá rí ìyá yẹn, tí wọ́n sọ pé ìyá yẹn jìyà rí, ìyá òun ti lé ní 100. Tí wọ́n sọ pé ìyá òun jìyà rí, ẹ̀ ní believe pé ìyá yẹn jìyà rí. Tó bá fẹ́ ṣe birthday ìyá òun, mo ti post ìyá òun rí ọjọ́ tó ṣe birthday, mo ti post arúgbó ni. Tó bá fẹ́ ṣe birthday ìyá òun, ó ara ẹ fresh, ìyá òun ara ẹ wá pupa, ara ẹ wá rí lólólólólóló, wá sanra, wá fine. Oúnjẹ ọmọ nìyẹn. Ṣé mo pé ó jẹ̀yà nílé ọkọ? Ṣé mo pé ó dọ̀rọ̀ ọmọ? Oúnjẹ ọkọ, oúnjẹ ilé ọkọ, adùn ilé ọkọ nìyẹn, òun ló ń jẹ yẹn. So tó bá ṣe wá rí ìyá gangan tí mo fẹ́ sọ ni pé, ṣe wá rí ìyá tó wá lọ jẹ́ three, number three yẹn, ọmọ ẹ̀ kankan àti tó fi sílẹ̀ sílé àwọn bàbá wọn àti méjì tó fẹ́ sí kankan kò ṣoríire nínú wọn. Ọlọ́run, mi ò sàsọdùn, mi ò sọ̀rọ̀ orí ṣáàtì o. Kò sí kankan, torí okó ló gbájúmọ́, gbájúmọ́ kọ́, kò gbájúmọ́ ayé àwọn ọmọ ẹ̀. Ó impress, ó oppress ọkọ, ó impress ọkọ títí títí ayé àwọn ọmọ ẹ̀ fi bàjẹ́ mọ́ lójú ni. Sọdí ìṣúná bàbá mi, mi ò ní wá yín tì. Good afternoon. Ó impress ọkùnrin títí títí ayé ọmọ ẹ̀ fi bàjẹ́ mọ́ lójú, ọmọ mẹ́rin. Ó méjì sílé bàbá méjì tẹ́lẹ̀, ó wá lọ bí méjì sílé pẹ́sẹ̀ tọkọ. Màmá yẹn, èsì kankan nínú ọmọ rẹ̀ kò dá. Ìkan lára ọmọ yẹn ń ṣe driver, gbogbo eyín ẹ̀ ti jó tán, eyín iwájú ẹ̀ ti yọ. Èsì kankan lọ́mọ rẹ̀ kó lálàáfíà kan léwé ọmọ yìí gbádùn, èsì kankan kó gbádùn nínú ọmọ rẹ̀. Ó dẹ̀ impress òkó títí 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 ni bàbá òun ti kú báyìí. Ó impress máa yẹn títí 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 títí. Ó ṣàṣe pẹ́pẹ́ fúru ọkọ, ó ṣe pẹ́pẹ́ fúru ọkọ, ó dókó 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 ṣọ́ọ̀tì. Ó lè rí àwọn oní motivational speaker tó ń gba ọkọ ọlọ́kọ kiri, tó ń ṣe motivational speaker ọ̀ràn tó fi bójé bọ́dí nọ́ọ̀sì ló fọmọ yẹn sí, inú ẹ̀ ò lè dùn sí ẹ. Bẹ́ẹ̀ ni network jẹ́ mú last person. Mo fẹ́ mú last person now. I want to pick the last person now. I'm about rounding up the show. Ó impress ọkọ títí títí, ó dókó títí tí ó ṣe àyò ọkọ títí títí ayé ẹ̀ fi kulẹ̀. Ọmọdé Adéníkẹ́, you are the number fifth. Ọmọdé Adéníkẹ́, your kaka number. Ẹ̀yin tó kù, ó di next chat o. Ẹ̀yin tó kù, ó di next chat kí n tó pick yín o. Àwọn tí mo ti pick, their name is ó ti wà, mo ti kọ́lẹ̀, so orúkọ wọn kò lè padà jẹyọ mọ́ ní another Chat. That's my ṣe nìyẹn. That five people has been completed. We are going to post their money now and post the receipt. That is it. Èyí tí a bá fẹ́ kórúkọ yín jáde, don't bother to send your account number. Send your account number to the number I pinned down. Your WhatsApp number, your WhatsApp, sorry, your account number to my WhatsApp number. I will credit your account now. Five márààrún ti pé o. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, màmá yìí rí ó ṣe pẹ́pẹ́ fúrú ọkọ, ó dóko, ó káràmásìkí oko, kò káràmásìkí ayé àwọn ọmọ ẹ̀. Ó káràmásìkí oko, kò káràmásìkí gbogbo pàtó, ó káràmásìkí oko, ìyá tọ̀hún káràmásìkí ọmọ ẹ̀, ó dẹ̀ ń ru igi kiri. Ó káràmásìkí ọmọ ẹ̀, ó ń ru igi tà, ó fi ń tọ́ àwọn níléèwé. Gbogbo àwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin tó bí fún bàbá yẹn ló graduate, gbogbo ló dẹ̀ ṣoríire, kò sí kankan káyé ò dánú wọn. Níyà tí mò ń sọ fún yín yẹn, gbogbo wọn ò tí ẹ̀kan sọ́ni kankan ní Nàìjíríà ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kété ran ẹ̀gbọ́n wọn àgbà yẹn ti fa gbogbo wọn lọ pápátá. Mo ní ó ti gbé ìyá ẹ̀ gan lọ. Ìyá yẹn wà nílùú òyìnbó, lọkọ ẹ̀kú ń bí, kò wálé, kò wálé, kò bọ́dà, torí ẹni tọ̀hún lé wọn sí gbónáyányán ni. Ó ṣe pẹ́pẹ́ fúrú ọkọ, èmi ni mo lọ́kọ, èmi ni mo ṣe, ló fi ṣe everything. So please, ẹ̀yin tẹ́ bá ṣe ní lọ́kàn láti lọ lé onílé, lọ dalé onílé, lọ ṣe pẹ́pẹ́ fúrú, bóyá ẹ ti gbọ́ motivation, ẹ ti gbọ́ motivational chat kan, wọ́n sọ fún yín pé ẹ lọ fọ́kọ lọ́kọ, ẹ lọ ṣe number 5 nílé ọkọ kan, ẹ lọ fẹ́ kinní kan, ẹ gbé lọ ilé olówó. Lóòótọ́ ẹ wọ bẹ̀, lóòótọ́ ìyàwó yẹn á máa dààmú, ṣùgbọ́n ọjọ́ alẹ́ á dáa. Ẹ̀yin tó jẹ́ pé okó lẹ lé lọ, tẹ́ ẹ̀kọ́ bí máa yẹ ọmọ tí yín tẹ́ ẹ bí sáwọn ibòmíì, tẹ́ ẹ̀kọ́ bí wáyé wọn tó yẹ pé ayé okó lẹ lé lọ, ẹ̀yin pírẹ́sì ọkùnrin lọ, tí yín ń bàjẹ́ lẹ́yìn, ọjọ́ alẹ́ lẹ̀ ẹjọ́ mẹni tó short ní ẹ̀yin méjèèjì. Lóòótọ́ àwọn èèyàn tí wọ́n máa wo ẹni yẹn gẹ́gẹ́ bí ẹni tó short báyìí, wọ́n á sì máa wo ẹni tìyálé bí ẹni tó short bọ̀, ọjọ́ alẹ́ nìwọ fúnra rẹ̀ á mọ̀ wípé o short, kì í ṣe báyìí. Ẹ sì lè jọ máa ya fọ́tò, kẹ́ ẹ máa ṣe oríṣiríṣi, kẹ́ ẹ máa ṣe pepper dem kiri, káyé gbogbo máa wò yín, ṣùgbọ́n ọjọ́ alẹ́ ni wàá mọ̀. That is that. Mommy and daddy, ẹ má gbàgbé JAMB registration wa. Yes, that's the last one, the last one I'm going to talk about. Ẹ má gbàgbé registration wa fún àwọn ọ̀dọ́ wa. Gbogbo ẹ̀yin abiyamọ, ó yẹ kí n kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ ni. My next start will be òun máa kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ₦12,000 ní both coaching and the JAMB fees is 12. You are supporting our NGO. Ìwọ tó bá lówó odindi, ₦12,000. Ìwọ tó bá lè san méjì, 12,000 tó ₦24,000. Ah, Mummy Olúṣọlá Yusuf, thank you so much. Thank you for the payment of àwọn ọmọ. Wọ́n san owó àwọn ọmọ ni, mi ò dẹ̀ ní dárúkọ figure. Bá mi lẹ́gbàá òróró ọ̀rọ̀, lẹ́gbàá òróró ọ̀rọ̀, bá mi tag lẹ́gbàá, ẹjọ́, bá mi tag lẹ́gbàá òróró ọ̀rọ̀, bá mi lẹ́gbàá òróró ọ̀rọ̀. Àwọn náà sanwó àwọn ọmọ ni, wọ́n sanwó ọmọ ẹyọ kan. Bá mi lẹ́gbàá òróró ọ̀rọ̀, thank you so much. Wọ́n sanwó àwọn ọmọ ni, wọ́n sanwó ọmọ ẹyọ kan. Àti ní 26 students, adẹ̀ ń lọ sórí 100. Ẹjọ́, ó sì pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ support wa bẹ́ẹ̀ ṣe bá wa ṣe ní last year. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Nọ́mbà tí ẹ máa ṣe sí owó JAMB sí òun náà ni mo pín ní. Ẹ máa yọ zero kúrò bẹ́ẹ̀, ó pè ní zero iwájú ẹ̀yẹn lẹ máa yọ kúrò, ó pè ní account number náà ni. Ẹ kàn máa yọ zero yẹn kúrò ní ẹ̀ẹ́dẹ̀ ṣe só pè. Bámilẹ́gbà òróró ọ̀rọ̀ àti gbogbo òróró ọ̀rọ̀ fans àti òróró ọ̀rọ̀ nations, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much for supporting Babalẹ́gbà òróró ọ̀rọ̀, for supporting my own brother. He is my brother, he is a good brother. Alálùbáríkà èèyàn ni, èèyàn gidi ni. Thank you so much. Ẹ bá mi tag àmọ̀rí ọ̀rẹ́ mi. Gbogbo yín ti wá lọ, ẹ̀ tag, ẹ ti gba giveaway, ẹ ti lọ.
Àmọ̀rí ọ̀rẹ́ mi, ẹ má bá mi tag orúkọ àwọn tí mò ń dá yẹn, ẹ má bá mi tag orúkọ wọn, ẹ jọ̀ọ́. Àmọ̀rí ọ̀rẹ́ mi, God bless you. God Almighty will continue to bless you. Àmọ̀rí ọ̀rẹ́ mi, Ọlọ́run á máa gbé yín lọ́wọ́ sókè. Àwọn náà sanwó àwọn ọmọ ní wọ́n mi rẹ̀ sọ pé wọ́n sanwó ọmọ ẹyọ kan, wọ́n sanwó àwọn ọmọ. Mi ò ní dárúkọ figure fún yín. Thank you so much. God bless you, àmọ̀rí ọ̀rẹ́ mi. Gbogbo ẹ̀yin Àmọ̀rí nation, gbogbo ẹ̀yin tàmọ̀rí, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi nation, á dára fún yín, ẹ̀ ní dààmú, ẹ kú àdúró tí ọ̀rẹ́ mi, ẹ ṣe gan. Màámi Olúṣọlá Yusuf, thank you so much, mummy. Ẹ kú ọmọ ṣe, ẹ kú àdúró tì. Ẹ bá ń tag màmá mi Olúṣọlá Yusuf, please. Ẹ bá appreciate wọn, wọ́n ṣe gan, wọ́n support àwọn ọmọ oní JAMB, wọ́n sanwó àwọn ọmọ ní mi ní dárúkọ figure tán san. We have 26 children now, àti 22 students. A ní 26 students sílẹ̀ and we are still going to 100 students. Please and please, if you want to support us, you want to support us to the JAMB field, both coaching and JAMB field, please, the number has been pinned down. Just remove zero, yọ zero yẹn kúrò, account number ní yòókù máa dẹ̀ tẹ̀lé OPay. Ẹ yọ zero tí mo nọ́mbà tí mo pin ní sísàlẹ̀, ẹ yọ zero kúrò, àbí kẹ́ẹ̀kan pé nọ́mbà ń gan, ẹ yọ zero kúrò, kẹ́ẹ̀kan OPay. Just let me know and send the receipt to my business WhatsApp. I will appreciate you. Thank you so much. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support àwọn youth wọ̀nyí fún JAMB fee wọn, God bless you. Ẹ ní dààmú, ẹ ní mòṣì. Ẹ̀yin ìyá mi, I'm still coming to come and appreciate you lọ́tọ̀. Máa type orúkọ yín. Ẹ̀yin tẹ́ máa fẹ́ ká type orúkọ yín, tá a ní type ẹ̀ tán, àkànra omi ti díẹ̀ bẹ́ẹ̀, àá pa díẹ̀ díẹ̀ rẹ̀, ẹ̀ ti mọ̀ pé ẹ̀yin ló ń jẹ́ bẹ́ẹ̀. We will have to come out and post it and tell people pé àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí. We will come and appreciate them. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé ginger herbal. If you want to come and register, mo ti ń kásẹ̀ ètò mi lẹ̀ nìyẹn o, pápápá ni o. If you want to come and register, you are free to come and register to our company. Come and register, come and register. Ẹ wá ra ginger. Ginger works a lot. Ginger ń ṣiṣẹ́ fún ìlera ara yín gan, pàápàá ara yín gangan gangan. Àgbà ọwọ́ obìnrin tá à ń jẹ nǹkan tó dùn tó dùn, ẹ má dá fàìsàn ṣe gbádùn ayé wa lọ́jọ́ alẹ́. Tá a bá ń jẹ chemical food, most especially tẹ́ wà nílùú òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ má ṣaláì ní ginger yìí sílé. Gbogbo àwọn ṣúgà ṣúgà, àwọn flour flour, àwọn oil oil tẹ́ ń kó jẹ wọ̀nyẹn, àwọn gbogbo butter butter wọ̀nyẹn, tẹ́ bá ti gbé ginger lura, ó máa wash ẹ̀ dànù. Tàbí kẹ́ ẹ lo flusher. Tẹ́ bá lo flusher, flusher máa wash ẹ̀ dànù, ó máa flush gbogbo ẹ̀ kúrò ní body system yín. Kò ń ṣe pé kí gbogbo ẹ̀ kó lọ ra, kí gbogbo ṣúgà àtẹ̀jẹ́ kó lọ accumulate sára yín, kó lọ di diabetes mọ́ yín lọ́wọ́. Take ginger, use ginger or flusher to flush away your body system. Gbogbo àwọn ọmọ rádaràda pàtàkì tó wà lágbára yín, ẹ máa yá dànù ni. It works. Ìwọ tó ní high blood pressure, ìwọ tó ní rheumatism, ìwọ tó ní stroke, use ginger. It works. Thank you so much, everybody. I appreciate your